Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni, ajá balẹ̀ òun náà ni àwọn ìròyìn tiwa, nítorí kẹ́ ẹ lè mọ gbogbo ohun tó ń lọ káàkiri àgbáyé, ní agbègbè àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà làwa náà ṣe wà bí fún yín. A ní jẹ́ kí etí yín kò di sí àwọn ìròyìn ìgbàdégbà, àwọn ìròyìn àsìkò àti gbogbo ohun bó ṣe ń lọ káàkiri àgbáyé. A tún kíra wa káàbọ̀ sórí àgbéyẹ̀wò àwọn ìròyìn wa eléyìí tá a máa ń mú ẹ̀kúnrẹ́rẹ́ wá sí ojú ìwòran yín àti etígbọ̀ọ́ yín lónìí tí í ṣe ọjọ́bọ̀, ọjọ́ 25 nínú oṣù kẹfà ọdún 2026. Lórúkọ gbogbo àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí àti olóòtú mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi kí wọn lónìí, Kẹ́hìndé Àkàndé, ẹ mú kí yín, ẹ ṣé gan. Lórúkọ gbogbo wọn àti àwọn tí wọ́n bẹ lẹ́yìn kámẹ́rà náà bí ni mo kí wa káàbọ̀ sórí àgbéyẹ̀wò ìròyìn. Fúnmi Adénúgà lórúkọ ti tèmi. A nígbà wá lásìkò torí pé àsìkò péréte òun náà la ní lónìí. Láàrin ìṣẹ́jú péréte tá a sì ní ọ̀hún, a fẹ́ mú àwọn nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó wá sí ojú ìwòran yín. Ìròyìn àkọ́kọ́ èyí tí a kọ́kọ́ mú wá, òun náà ni bí ọ̀rọ̀ ẹ kọ̀wé fipò lẹ̀ má kọ̀wé fipò lẹ̀ èyí tó ti ń di fàákàjà láàrin Peter Obi tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress, NDC, àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tí Prime Minister ti orílẹ̀-èdè British, ìyẹn United Kingdom, tó kọ ìwé fipò lẹ̀ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Àtìgbà náà ni Peter Obi ní kí ààrẹ Tinubu kọ ìwé fipò lẹ̀ o, nítorí pé ó ti já àwọn orílẹ̀-èdè Nàìjíríà sí tọ̀mọ́, ó ti já wọn kulẹ̀. Iléeṣẹ́ ààrẹ ó dá èsì padà fún Peter Obi wípé ọ̀rọ̀ tó tẹnu Peter Obi jáde yìí, ọ̀rọ̀ ọmọdé ni. Bákan náà, àwọn alátìlẹyìn fún Peter Obi àti Rabiu Kwankwaso tí wọ́n pè ní OK Movement, àwọn náà ní tí Peter Obi sọ yìí, ọ̀rọ̀ ni àwọn gbọ́, àwọn gbà, torí pé ebi ń pa ìlú, ebi ń pa àwọn Nàìjíríà. Bí olórí bá sì ti kọ̀ tí ò ṣe ẹ̀tọ́ rẹ̀, irú olórí bẹ́ẹ̀, láti lè jẹ́ kó máa níyì láwùjọ, ó yẹ kó kọ ìwé fipò lẹ̀ ní kẹ́lòmíì tó ṣe tán láti fi ara jìn kó bọ́ sí orí ipò. Èyí náà lọ bẹ́ẹ̀. Ìròyìn tó jáde nínú ọ̀sẹ̀ yìí náà, nínú ọ̀sẹ̀ yìí bákan náà ni ìròyìn kan jáde, pàápàá jù ní ọjọ́ 24 nínú oṣù kẹfà ọdún yìí tí í ṣe ọjọ́rú Wednesday. Ẹni tó jẹ́ ọ̀kan nínú àwọn olùṣiṣẹ́pọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ó farahàn lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Ó sọ àwọn ọ̀rọ̀ kan èyí tó dàbí wípé bóyá kò rí bẹ́ẹ̀ àbórí bẹ́ẹ̀ o. Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ Senior Special Adviser to President, èdè ìgbóhùnfikọ́, olùgbanilámọ̀ràn àgbà pàtàkì sí ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n inú, on information and strategy, Báyọ̀ Ọ̀nànúgà ní ebi ò pa àwọn ọmọ Nàìjíríà, ayọ̀ ní gbogbo àwà. Bá a ti ń jẹ àjẹyó, òun náà là ń jẹ àjẹṣẹ́kù, kódà àjẹdànù ó wà ní orílẹ̀-èdè yìí. Nítorí pé Báyọ̀ Ọ̀nànúgà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bóun ṣe ń ṣiṣẹ́ fún Tinubu lòun náà ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún òun tá a lè pè ní ajá ọdẹ, èyí tó jẹ́ pé kálukú wọn ló lọ káàkiri ìlú láti fimú fínlẹ̀, láti mọ̀ wípé ṣé lótìtọ́ lódodo ní ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, lótìtọ́ lódodo ló ń jẹ wọ́n, lótìtọ́ lódodo làwọn èèyàn kan ò rí oúnjẹ mẹ́ta jẹ lójúmọ́ o. Ó ní nípa ìdí èyí, gẹ́gẹ́ bí èsì tí òun gbà, kò sí ebi ní Nàìjíríà, kò sí ebi nílùú, kò sí sọmọ Nàìjíríà tí ebi ń pa. Ẹ wò ó, kó má dàbí ẹnu wípé ẹnu mi ní gbogbo rẹ̀ tí ń dùn títí ń ṣe mìírìnmírìn. Yorùbá ní gánníyá fi jí, Haúsá ló ní gánníyá fi jí. Ìtumọ̀ rẹ̀ náà ni pé ìròyìn kò tó àfojúbà. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó ti ẹnu Báyọ̀ Ọ̀nànúgà tó tẹnu rẹ̀ jáde, ká jọ wo fọ́nrán ọ̀hún. Mò ń bọ̀ wá.
The president went to Lagos, I think he was coming from the Central Mosque, and somebody now did a voiceover. "Ebi ń pa wá o," and that means you are hungry. Since then, oh, people have been saying that if you are hungry.
Yeah, but
I'm a Nigerian. I have people working for me privately. I don't see the level of hunger people are talking about because I know I see them and I keep asking them questions. How are things? How are they adjusting? What are the problems? President went to Lagos.
Ẹ ti gbọ́, Ó ní, "I'm a Nigerian. I have people working with me. I have people working for me." Ó ní òun ò rí àpẹẹrẹ pé ebi ń pa wá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó lótìtọ́ lódodo, gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ládùúgbò tí àkìtàn tẹ̀ ń dalẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ inú àjẹkù, sẹ̀mó àjẹkù, àmàlà àjẹkù, itan turkey, itan chicken, ọ̀pọ̀lọpọ̀ ẹran tẹ́ ẹ ti yan sílé tó ti bàjẹ́, ǹjẹ́ ó ń bẹ lórí àkìtàn yín? Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí i? Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ohun tó bá jọ òun là fi wéra wọn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ kan lẹ́nu ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ aṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Lóòótọ́ kì í ṣe Yorùbá o, ṣùgbọ́n ó sọ ọ̀rọ̀ kan. Ó ní àwọn kan wà tí ń tan ààrẹ Tinubu, àwọn kan wà tí ń fún Tinubu láwọn ìròyìn kan. Ó ní ṣùgbọ́n òun tòun, òun ó sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tó sì sọ, ó ní gómìnà kan bá òun jà lórí ẹ̀. Ìròyìn ni tí mo fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́, ṣùgbọ́n ó tún ní fọ́nrán nínú tá a mọ̀ sí fídíò tí mo fẹ́ ká jọ wò ó. Kódà lórí ọ̀rọ̀ ètò ààbò, aṣòfin yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé lótìtọ́ lódodo la mọ̀ wípé àwọn ènìyàn kan wà tó jẹ́ wípé ọ̀rọ̀ dídùn, irọ́ àti tí ò ṣẹlẹ̀ ni wọ́n fún ààrẹ Tinubu. Ibi tí òótọ́ ọ̀rọ̀ wà, wọn ò sọ fún ààrẹ Tinubu. Ọ̀nà tí ààrẹ gbà ń darí orílẹ̀-èdè Nàìjíríà, ṣé lótìtọ́ lódodo sọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ ni ààrẹ Bọ́lá Tinubu ló gbà ń darí wa lórílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, ká jọ gbọ́ ọ̀rọ̀ èyí tí aṣòfin ọ̀hún tó sọ, pàápàá jù lórí ọ̀rọ̀ àwọn báńdíìtì èyí tó jẹ́ pé ó ń kan wá lóminú, tó ti mú kí nǹkan ó tún bàjẹ́ sí i, tó mú kí oúnjẹ ó tún wọ́n sí i, nítorí pé àwọn tí ń gbóúnjẹ wá sí apá gúúsù ìwọ̀ oòrùn, wọn ò lè gbóúnjẹ mọ́ nítorí pé wọn ò lè lọ oko, wọn ò lè lọ odò mọ́. Ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí, mò ń bọ̀.
I stood up here in the Senate to tell Nigerians to assist us, that bandits are killing us. And suddenly the governor thought I was fighting him. I have nothing. I have never fought the governor. I have nothing against him. But my people that sent me here asked me to cry, and I cried. And they appreciate. 3 years since Tinubu's government. 3 years. 2024, 2025, and now 2026. The budget has not been implemented. He has never implemented a budget. How does a country run without a budget? Or selective financing of project? And we have borrowed and borrowed and borrowed. Where is the money we are borrowing? All the revenue generating agency in this country told us they have exceeded their target. Where is the money going? If anybody is telling President Tinubu, I have utmost respect for him as a nationalist, as a gentleman. If anybody is telling him all is well, it's lies. The earlier he make effort to correct these imbalances, particularly on implementation of budget, the earlier for him. Otherwise, wallahi, he will live to regret this. Nigerians are suffering. Nigerians are complaining. As a father, we want him to listen and with the voices of Nigeria and bring succor. Whoever is telling him otherwise is lying to him. We will continue to give him good advice, but taking good advice is his prerogative. Despite our best effort that we thought we have done the best in amending the Electoral Act, we realized that the Nigerian factor has made it almost ineffective. And the democracy in Nigeria is being very, very, very much threatened. You will agree with me that what they call primary and consensus is not limited to APC alone. In almost all the political parties, it's just an arrangement where kingmakers put their stooges to the detriment of ordinary Nigerians. We joined APC in good faith. And we did everything to promote one Nigeria and to Align our resources and effort with that of the federal government so that the dividends of democracy can reach our people. We also joined because the party that we contested and won, mind you, we didn't win under APC. I won my election under PDP. So I'm used to contesting election under opposition. But unfortunately, when we came to the Senate, the PDP suddenly disintegrated and did not give us any direction. And we were left in limbo. And we had no choice than to move to other areas. Having done the party primaries and the leaders, particularly the state governors, only their loyalists or their stooges were given ticket. And all effort to make a semblance of primaries so that Nigerians can see democracy at work. If you lose at the party primaries, so be it. You have no one else to complain with. After all, they all have all the cards of the party members. But allow the party members to nominate. But alas, it was just a charade. It was not done. And we felt betrayed. We felt betrayed that despite our best effort that democracy can work in this country, unfortunately, the fate of democracy in Nigeria is at very, very comatose stage. But we will not give up. We would have folded our hands and say, "Okay, so be it. It will take care of itself." But sitting down to do nothing is not an option for us. We will go and contest under different banner, and I've joined the ADC. And the person who was given the ticket, who won the primaries for ADC nomination, called me and said, "Oga, I know they will not give you ticket. Come, I will surrender my ticket to you." And I felt touched for this magnanimity because I am with my people. I am with the grassroots. I am not with the people that wear agbada and collect money in the call of politics. It might interest you. A by-election was held in Kebbi State just last weekend for House of Assembly. In my own constituency, we have 80,000 registered voters, but only 4,000 people turn out to vote. My people are with me. We have no doubt. And one of the issues
Tó mo lérò yìí pé ẹ ti rí i, ẹ ti gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó ti ẹnu ọ̀kan nínú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ẹnu rẹ̀ jáde. Ẹ gbọ́, ó sọ̀rọ̀ ètò ààbò. Ó ní láti bí ọdún 3 tí Ààrẹ Bọ́lá Tinubu ti débẹ̀, 2024, 2025, 2026, ká tẹ̀ ní pé 2023 wọ́n yọ kúrò. Ó ní àwọn rí n tí ń lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí aṣòfin sọ, ó ní bọ́jẹ́ẹ̀tì pé wọ́n ti implement. Ẹ mọ nǹkan tí wọ́n ní kọ́ implement nǹkan bíi pé kí n kọ proposal yìí pé nǹkan yìí o, a nílò rẹ̀ nínú ilé o, a fẹ́ ra epo, ra ata, iyọ̀, kí wọ́n wá gbà lọ́wọ́ mi, kí wọ́n má mú gbogbo nǹkan tí mo kọ kalẹ̀ yìí, kí wọ́n má mú lò nínú ilé. Ṣùgbọ́n n tá a máa gbọ́ ni wípé oúnjẹ lè tẹ́ ń jẹ yìí o, kì í ṣe nínú tó kọ wá o, a lọ yá a ni o. Kí ló fà á tá a fi yà? Nígbà tá a ti kọ tiwa tẹ́ ó yẹ kẹ́ ẹ sọ pé òkè, èló ni wọ́n ń ta ìgò òróró tó kọ́ bí? Èló ni wọ́n ń ta gálọ̀nù 5 litres epo? Èló ni àpò ìrẹsì tó kọ yìí? Owó rẹ̀ lè lọ gbà á. Ẹ gbà á, ẹ fi torí tábìlì ẹlẹ́ẹ̀tì ìṣetán láti yẹ̀ wò. Oúnjẹ sì ń wọlé, ọ̀nà wo lóúnjẹ gbà wọlé tí rówó oúnjẹ? Ìtumọ̀ ohun tí arákùnrin ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà yìí sọ yìí, ẹ rí wípé àwọn náà mọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n àti sọ ló kù. Wọ́n rí òótọ́ ọ̀rọ̀, àti sọ òun ló kù. Dórí consensus, ṣẹ́ni tí wọ́n pè ní consensus ní ètò ìdìbò ni wípé kí gbogbo wa jọ fi orí kùkù ṣọdún, ká jọ jókòó yí tábìlì pọ̀pọ̀tò Fúnmi Adénúgà la fẹ́ lò fún gómìnà ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn ọmọ oyè tí wọ́n dìde nínú ẹgbẹ́ kan tá a jọ wà ní ẹgbẹ́ kan náà, wọ́n pe gbogbo wọn jókòó, wọ́n jọ ṣe mítìnì.
Ǹjẹ́ ẹ faramọ́ kí Fúnmi Adénúgà lọ rèé ṣojú yín nínú ètò ìbò tí ń bọ̀ yìí gẹ́gẹ́ bí gómìnà ní ẹgbẹ́ wa? Tí gbogbo wọn bá fọwọ́ sí, ó tán. Ṣùgbọ́n tí gbogbo wọn ò bá fọwọ́ sí, bó jẹ́ nínú àwa bíi 10 tó jẹ́ pé àwọn 6 ló fọwọ́ sí, tí àwọn tó kù láwọn ò fọwọ́ sí, á padà á ní ṣe consensus o, á ṣe ètò ìdìbò abẹ́lé ni o. Ṣẹwàá rí, mo kàn ní kí n ṣàlàyé kó lè yé wa nítorí àsìkò tí ń lọ. Ẹ jẹ́ ká tún lọ wo fọ́nrán kan. Fọ́nrán eléyìí tá a fẹ́ wò yìí, ó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí tá à ń sọ yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ní òwúrọ̀ kùtùkùtù òní ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n jáde tí wọ́n ní fọ́nrán eléyìí tí ẹ fẹ́ wò yìí, ẹ wò dáadáa, ṣé ẹ rí? Ẹ rí pé àwọn méjì ló dúró, ìkan nawọ́, ẹnì kejì ó gbé ìbọn dání, aṣọ ọlọ́pàá ló wọ̀, kámò kámò, aṣọ kànáńkìní ti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà òun ní ń bẹ lọ́rùn arákùnrin. Ẹnì kejì wọ mọ́fítì, ṣùgbọ́n aṣọ àwọn agbófinró náà ni, bíi kéèyàn kàn wọ polo aṣọ ṣẹ́ òun ló wọ̀, níbi tí wọ́n ti ń fún àwọn agbésùmọ̀mí lórí ọ̀kadà tí wọ́n ti ní ẹ mọ́ lọ. Ìròyìn tó wà lábẹ́ fọ́nrán yìí ni wípé àwọn agbófinró, àwọn ọlọ́pàá méjì yìí, àwọn ni wọ́n wo ọ̀nà wípé ṣé kò sí àwọn àmì àbí àwọn tí wọ́n jẹ́ ojúlówó tó fẹ́ dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí, ṣé kò sí wọn lọ́nà, ṣọ́nà free, ṣáà lè kọjá, ẹ mọ́ kọjá lọ. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé gbogbo àwọn tí ń bẹ lórí ọ̀kadà tí ẹ rí yìí, fìjìláńtẹ́ ni wọ́n. Fìjìláńtẹ́, tá a bá sì ń sọ pé fìjìláńtẹ́, lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ọdẹ ìlú ni wọ́n. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wá gbé fọ́nrán yìí, tẹ́ ẹ bá wò tán, kẹ́ ẹ gbé yẹ̀wò sọ́rọ̀ aṣòfin yìí, kí ọ̀rọ̀ mi ó mọ́ pọ̀ jù, àsìkò ń lọ láti ọ̀dọ̀ olóòtú mi lọ́hùn. Ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí, ẹ jẹ́ a jọ wò.
Na Kano ne.
Wannan kuma.
Okay, na gane wuta. A'a, wannan duk ɓarayin ne. Da kai wani ado da kake.
Kai, me yasa kake haka ne, Aminu?
Kai wani ma.
Me yasa kake haka ne, Aminu?
Eh?
Me yasa kake haka ne?
A sun tubo agima ne tubobi.
Ṣé ẹ ti rí i? Ṣé ẹ ti rí i báwọn? Lótìtọ́ lódodo, ẹ jẹ́ ká jọ wò ó. Bóyá látọ̀dọ̀ olóòtú mi, tá a bá kàn rí bí àwòrán, kì í ṣe fídíò, bí fọ́tò ibi tí àwọn agbésùmọ̀mí tá à ń sọ yìí bí wọ́n ṣe máa ń múra, bóyá a lè rí ẹyọ kan. Kẹ́ ẹ wá wo fídíò yìí, àwọn tẹ́ ẹ rí tó wà lórí ọ̀kadà tí wọ́n ń lọ bọ̀ yìí, kẹ́ ẹ wo ìmúra wọn. Ṣé lótìtọ́ lódodo, ṣé àwọn fìjìláńtẹ́ làwọn eléyìí tẹ́ ẹ rí? Ẹ mọ́ gbàgbé, Shehu Gumi sọ̀rọ̀ kan, mi ò mọ̀ bóyá mo lè rí fọ́nrán yìí láàrin ìṣẹ́jú àáyá. A ti lò ó lórí ètò yìí bí ọ̀sẹ̀ bíi ó ti lọ bí ọ̀sẹ̀ bíi 2 báyìí, níbi tí Shehu Gumi ti sọ̀rọ̀ kan. Ó ní àwọn ìjọba wa ń tàn wá ni. Ó ní ìjọba àpapọ̀ àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá, wọn ò lè bọ́ọ̀ta gbangba kí wọ́n sọ wípé àwọn ò mọ ibi tí àwọn agbésùmọ̀mí yìí, ibi tí wọ́n máa ń wà, ibi tí wọ́n sá pamọ́ sí. Láti ọ̀dọ̀ olóòtú mi lọ́hùn, fọ́nrán ti Shehu Gumi yìí, mo fẹ́ kẹ́ sáré bá mi ṣàfihàn ẹ̀, kò ju ìṣẹ́jú 1 sí 2 lọ. Fọ́nrán yóò pọ̀, yóò dọ́dọ̀ yín sí i. Pẹ̀lú ọ̀rọ̀ tí Gumi sọ, tó sọ wípé àwọn ọlọ́pàá àmì wọ́n mọ gbogbo àwọn èèyàn wọ̀nyí, àwọn oníṣẹ́ ibi yìí, wọ́n mọ ibi tí wọ́n sá pamọ́ sí, wọ́n mọ àyè tí wọ́n wà, wọ́n mọ orúkọ wọn, ìjọba àpapọ̀ mọ̀ wọ́n, débi pé Gumi ní òun fún ara òun tóun bá fẹ́ lọ kò ní dá lọ, òun máa ń mú àwọn agbófinró, àwọn ológun máa ń tẹ̀lé òun.
Tí Gumi bá fi sọ bẹ́ẹ̀, tá a wá rírú fọ́nrán yìí tí àwọn agbésùmọ̀mí kọjá, ọlọ́pàá sì ń wò wọ́n lọ́ọ̀kan, tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wá ní àwọn fìjìláńtẹ́ ni, pé wọ́n ìṣàgbésùmọ̀mí, ta ní ń parọ́? Irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ wá gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò sí ọ̀rọ̀ tí aṣòfin sọ láìpẹ́ yìí. Olóòtú mi, ẹ bá mi wo orí WhatsApp yín, mo ti send ọ̀rọ̀ Gumi láàrin ìṣẹ́jú 2 ká sáré ṣàfihàn ẹ̀ kí n tó máa palẹ̀ mọ́. Yóò lè jẹ́ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí, nítorí àwọn tí ń wò wá, kó ní kìmínú, torí ẹni tó ń wètò yìí, ẹ̀yin náà bá wa share ẹ̀, ẹ share ètò yìí, ẹ share ẹ, má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ́ẹ̀ máa dá wò ó, ká lè rójútùú ọ̀rọ̀, ká lè mọ bí òtítọ́ ọ̀rọ̀ ń lọ. Bẹ́ẹ̀ bá ti rí fídíò yìí láti ilé agbára, kẹ́ ẹ bá mi ṣe àfihàn rẹ̀. Ọ̀rọ̀ Gumi ni, ọ̀rọ̀ Gumi ni. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wá ní àwọn tẹ̀ ń wò yìí pé àwọn fìjìláńtẹ́. Ẹ bá wo WhatsApp yín, ẹ ti rí ń bẹ̀, ẹ rí ń bẹ̀ ibi tí Gumi ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti wá bá mi ṣàfihàn ẹ̀, ká máa fi yíò palẹ̀mọ́ lórí ètò lálẹ́ òní, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa ń tiraka. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho, ó ṣeé ṣe bí àyè bá wà.
Communicated with them, you've even as far as negotiating with them. So a lot of people believe that since you have this the knowledge about all this, is it that the government does not have the power or the equipment to know where these terrorists are to tackle insecurity?
The government knows every terrorist by name and by location. I don't go alone. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the MES of that place. In fact, when we went to one terrorist, I went with, even with women with me into the bush. When you didn't see it because the camera was not concentrated on it. I don't go alone.
Ó ti dáa, ẹyá ẹ máa bọ̀ padà.
Look at it. These herdsmen that have taken arm, the victims and the government, and they
Tó mo lérò wípé ẹ ti rí
are in a vicious cycle of violence.
Ohun tí mo fẹ́ ká fàyọ nínú ọ̀rọ̀ yìí, ẹ ti gbọ́. Ó ní government and security agencies, ìyẹn gbogbo ẹ̀ṣọ́ aláàbò, wọ́n mọ location, exact location, orúkọ àwọn èèyàn wọ̀nyí. Ó ní even though if I want to go, I don't go alone. That means àwọn agbófinró wa ń tẹ̀lé arákùnrin bàbá yìí lọ. Ṣe rí òpin ọ̀sẹ̀ tá a wà yìí, a tún máa tún ètò yìí ṣe níbi tí ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ṣèyí Tinubu, pẹ̀lú Shehu Gumi tí wọ́n ti jọ jókòó, tí wọ́n sọ̀rọ̀. Ẹ ní Fúnmi Adénúgà, ẹ̀yin iléeṣẹ́ ìròyìn Fẹlifẹlẹ máa ń gbìyànjú á sùn. Ìdí rèé tá a ṣe ní wípé ìkànnì tó ń sọ ojúlówó òtítọ́ ọ̀rọ̀, ìròyìn fẹlifẹli ni. Ẹ má fi ṣeré o. Bá a ti ń ṣe léyìí lójoojúmọ́ ayé la tún ṣe ìròyìn tèdè Yorùbá pọ́nbélé lójoojúmọ́ tẹ́ mọ̀ wò. Ṣe ti wá rí àwa rí ọlọ́pàá tí ń darí àwọn ẹ máa lọ ọ̀nà tí ọ̀nà free, bí ìgbà wọn fẹ́ kó àwọn ìrẹsì, òróró wọlé, tọ́kí wọlé láti bọ́dà, táwọn aṣọ́nà kọ́kọ́ lọ ṣọ́nà pé ṣé kò sí àwọn aṣọ́bodè ńbẹ̀ o, bí ò bá ti ṣe mọ́ ọ lọ. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ bọ́ta láti sọ fún àwa tá à ṣe pé ọpọlọ wa ò kú, làákàyè wa ò lọ́, láti wá sọ fún àwa pé fìjìláńtì làwọn wọ̀nyí. Àtọ́jú ẹ tí ń bá fìjìláńtì pàdé, ṣé aṣọ tí fìjìláńtì wọ̀ rèé? Ṣé fìjìláńtì ń wọ kámò? Ṣé wọ́n máa ń wé láwàní? Ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn, ṣé fìjìláńtì ni? Ńgbà iléeṣẹ́ ọlọ́pàá láwọn ò ní ìbọn táwọn agbésùmọ̀mí ń lò, ṣé àtọ́jú ẹ tí ń rí fìjìláńtì, ǹjẹ́ ẹ rí kọjá ṣakabùlà lọ́wọ́ wọn tó wá gbé àwọn live ammunitions tí wọ́n sì ní fìjìláńtì? Táwa ni ògbọ́n láàrin àwọn ará ìlú àtàwọn táwa rò pé wọ́n ń ṣọ́ wa? Talẹ́ tó gọ̀, ta ní làákàyè rẹ̀ rojojúrú nínú àwọn ará ìlú àtàwọn tá a rò pé ń ṣọ́ wa?
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní fìjìláńtẹ́ ni, kò sí wàhálà. Àáfàá tó níyàn ó mú ọmọ tiẹ̀ náà ní jẹ tíra. Ṣó ti yé yín? Kò ní jẹ tíra. Kíkú ṣará ìlú ló dúró sójú ọ̀nà àwọn òṣìṣẹ́ yín ni. Ọjọ́ tí ìjà rẹ̀ ó bá dé náà, wọn ò ní bára ìlú lójú títì kó máa darí wọn. Àwọn tó bá ń bẹ̀ náà, wọn á bá wọn, wọn á sì ṣe ohun tó yẹ ó ṣe fún wọn. Ó sunwọ̀n kéèyàn sọ òótọ́ kó kú sórí òótọ́ ju kéèyàn parọ́. Ìwọ́n ni tí ìlú yìí ó bá tó, àwọn agbófinró pẹ̀lú ìjọba náà pẹ̀lú. Ẹ wò, yóò dáa, kò ní bàjẹ́. Jẹ́ máa ẹ jẹ́ àmà lọ lálẹ́ òní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ àjọ wò ó. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣíà ètò yìí, ìkànnì alálùbáríkà yìí, ẹ fọ́n rere rẹ̀. Ètò tá a ṣe, Olóyè Sunday Igboho àti àwọn ọmọ Ìbà Gani Adams OPC, ẹ máa rí àwọn fọ́nrán kan wo tí Shehu Gumi, Ṣèyí Tinubu, ẹ rí wo pẹ̀lú àwọn tó kù. Àsìkò tí ò sí ni. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí a jọ wò lálẹ́ òní. Bó sì jọ́sàn bójọ́ àárọ̀ ni, gbogbo ẹ̀yin tí a jọ wò léyìíkéyìí àsìkò, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùdarí ìkànnì yìí. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ olóòtú mi àtàwọn tá a jọ wà bí lálẹ́ òní. Mo gbà á ládùúrà wípé ojú wa ò ní ríbi, etí wa ò ní gbọ́ bí lágbára Ọlọ́run. Títí ìgbà tẹ́tù máa bá wa pàdé lórí àgbéyẹ̀wò àwọn ìròyìn káàkiri ilẹ̀ wa Nàìjíríà, mo gbà wípé Ọlọ́run yóò bá tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Fúnmi Adénúgà ló kọ mi. Ire àtayọ̀ Ọlọ́run ọba kò ní fi wálẹ̀, yóò dára fún wa.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.